Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Alágbára lé Jákọ́bù, olùrànlọ́wọ́ Ísírẹ́lì, ẹ̀mí inú àwọn wòlíì, Ọlọ́run gbogbo ìṣẹ̀dá ènìyàn, ẹ gba ọpẹ́ wa lónìí. A gbé yín ga níbi tí ẹ ti ń bá wa bọ̀. A yìn yín lógo nítorí pé a ṣàṣeyọrí nínú lẹ́ẹ̀tì náà. Ọlọ́run gba yẹn wa. Ipá tó borí ipá, agbára tó borí agbára, òbíríkìtì ajípọ̀jọ́ ikú dà, yágbóyájú ọkùnrin ogun, ẹ gba yẹn wa. Wàá pàbírísẹ̀lá bí àpótí ti sẹ́yìn ẹ fi jílágùrà fìjì. Olúwa dáríjì. Bàbá rí gbogbo ọ̀nà tá a ti gbà dá ẹ̀ṣẹ̀, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó yẹ dáríjì wá. Ọlọ́run kó yà wá sí mímọ́ ní ilẹ̀ yìí àti káàkiri gbogbo ilẹ̀, lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè tẹ́ ẹ bá wà, ní ìpele sí ìpele, Ọlọ́run kó yà sí mímọ́. Ọwọ́ Ọlọ́run máa bá wa lọ síwájú ohun gbogbo. Jẹ́ ká rí yín, ká láyọ̀, ká wáyìn, ká lè mọ̀ pé yìí ni Ọlọ́run títóbi nínú agbára yín. Àdá gbogbo ọpẹ́, gbogbo yìí padà sí ọ̀dọ̀ yín, torí pé yín ló ní ọpẹ́, yín ló ní ìyìn. Ọlọ́run gba ọpẹ́ wa. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín, Jésù náà Olúwa wa.
Àmín, àmín. Ìyá wa tiẹ̀ rí pé ẹlẹ́mìí lára fọ́nrán tá a ṣe kẹ́yìn, àrípẹ́ ẹlẹ́mìí wà nulẹ̀, àtúndébílẹ̀ ní àti rí pé ẹlẹ́mìí sì wà nulẹ̀. Ìgbà wo gan-an nìsọ̀kalẹ̀ ẹlẹ́mìí yìí?
Ọ̀sẹ̀ tá a máa mú ìlà máa ṣe sọ̀kalẹ̀ ẹlẹ́mìí yẹn.
Kí wá ní káwọn èèyàn máa retí gan-an látọ̀dọ̀ ẹlẹ́mìí, látọ̀dọ̀ yín, látọ̀dọ̀ gbogbo
Ohun táwọn èèyàn náà gbọ́dọ̀ retí náà ni pé yálà èèyàn fẹ́ gbàdúrà tàbó fẹ́ wádìí lórí ọ̀rọ̀ ayé ẹ̀, ohun torí pé a kì í, like me person, a kì í dédé tẹ́lẹ̀ mi. So ẹlẹ́mìí fúnra ẹ wá ṣiṣẹ́, ó wá tú àwọn òǹdè sílẹ̀ ni. Kì í ṣe pẹ́lẹ́mìí sùn lórí ìtẹ́. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Ẹ rí pé ohùn mi há torí pé káyé mi má bàa há lóhùn mi ṣe há. Ìlérí Ọlọ́run máa ṣẹ mọ́ wa lára. Yálà ẹ fẹ́ ṣọ̀nà, ẹ fẹ́ gbàdúrà, ẹ fẹ́ wádìí nǹkan kan, ẹ ń retí nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, ẹ lórí ọ̀fẹ́ láti pè fóònù nọ́mbà mi.
Ẹ ṣe ìyàwó tẹ láwọn ọmọ fọ́nrán kan tẹ́ ẹ ṣe lọ tẹ́ ẹ ní pé káwọn abiyamọ mójútó ọmọ wọn o. Èmi á fẹ́ ká wá gba ti bí ìwọlé tàbá wo ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó táwọn èèyàn ń ṣe láyè sìn, ìgbéyàwó alárinrin, ìgbéyàwó àwọn èèyàn jàǹkànjàǹkàn. Lẹ́yìn tó bá ṣègbéyàwó, a máa ń rí i pé bíi kí ó pẹ́ kó tó bímọ, kó tiẹ̀ máa bímọ, kó máa ṣe kinní kan. Kí ni òun tẹ́ tẹ̀ ní sọ tẹ́lẹ̀ tá a bá ní ká máa kà á bí àwọn aṣíwájú kan ti ṣe ìgbéyàwó kan ló ṣẹ̀ṣẹ̀ tún lọ láìpẹ́ yìí náà tá a tún rí pé alárinrin? Kí nìkan tẹ́ lè sọ sáwọn ọ̀rọ̀ yìí mọ̀?
Ẹ àdúrà wa gbà. Kò sẹ́ni tí òun kò ṣoríire, ṣùgbọ́n kádàrá yàtọ̀, ìpín oníkálukú ṣọ̀tọ̀tọ̀, àyànmọ́ tó oníkálukú yàn wá látọ̀run ó kó papọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíràn kádàrá tiẹ̀ ti wà ní lórí pé tó bá ti fẹ́ ṣègbéyàwó kó má pariwo lé lórí. Ṣùgbọ́n nítorí ìdùnnú àwọn òbí, ẹ má jẹ́ ní àwọn òbí, nítorí ìdùnnú àwa òbí, happiness tiwa, a máa ń fẹ́ fi ba ìrìn àjò ọmọ mìíràn jẹ́. Kéèyàn tó gbégbèsè, àkọ́kọ́ wádìí ohun gbogbo síwájú. Bíbélì wípé ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣọ́nà láì sinmi àti láì sáré ọkàn. Ó dáa kéèyàn béèrè fún ìtọ́ni Ọlọ́run síwájú ohun gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni wọ́n ṣe lónìí tí wọ́n ṣe ní alárinrin, tó ṣe láláriwo, at the end of the day kò sí ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni wọ́n ṣe, wọ́n bímọ, Ọlọ́run yọ̀ǹda ọmọ fún wọn, ṣùgbọ́n ìgbéyàwó yẹn ò pẹ́. Ẹ wá rí, tá a bá wá kíyèsí dáadáa, tá a bá wà nínú ẹ̀mí, kò sí ntọ́lọ́hún dá tí kò dára. Ṣùgbọ́n Sátánì lúgọ. Ta ni Sátánì náà? Ṣọ́rẹ́ tèmi ni tàbí ọ̀rẹ́ tiẹ̀? Ṣé ẹbí tèmi ni tàbí ẹbí tiyín? Ọ̀pọ̀lọpọ̀ ogun lónìí, mo sọ fún yín nínú afárá mi tó lọ yìí pé àìgbọràn ó máa ń kógun já ènìyàn. Àìgbọràn ó máa ń jẹ́ kéèyàn rí fà sẹ́yìn. Àìgbọràn ó máa ń tìyàn wọnú ìparun. Lórúkọ Jésù, a ò ní wọnú ìparun ayé. Ìmọ̀ òkùnkùn àti májẹ̀mú ọ̀tá kò ní ṣẹ́ mọ́ wa lára. Gbogbo abiyamọ ló ṣòwò lórí ọmọ.
Ló dẹ̀ fẹ́ jèrè. Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà jèrè? Ọ̀nà wo lèmi fẹ́ gbà jèrè? Ṣùgbọ́n ṣé kò ṣe pé nítorí ìtẹ́lọ́rùn títí wa, ṣé kò ṣe pé a fi àfẹ́ tàwọn ọmọ wa? Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí, nítorí ìtẹ́lọ́rùn ìyàwó, á nítorí pé òun ò fẹ́ kóbìnrin mìíràn dààmú òun nílé ọkọ, á dẹ̀ lọ di ọkùnrin mọ́lẹ̀. Nínú dídè mọ́lẹ̀, ó ti bà kádàrá rẹ̀ jẹ́. A ti rí ọkùnrin tó ń de ìyàwó ilé ẹ̀ mọ́lẹ̀, ó nítorí pé ìyàwó òun popular, òun ò dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni gbà á, á dẹ̀ wá ọgbọ́n dá sí i. Mọ́mì, ohun tí Olúwa sọ fún mi ni pé níbo ló ti bára rẹ̀? Níbi tó o bá ti bára rẹ̀, àdúrà lè yọ ọ́ kúrò níbẹ̀. Tètè ya gbá kádàrá fún ẹni tó ní ẹ. Ẹ má sáré àsájù. Ẹ wo ìgbéyàwó arábìnrin tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọmọ Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó, màmá ẹ jẹun ọmọ, ẹ ní jẹ́ nínú bòjì. Àdúrà kan tí mo máa ń ṣe fáwọn abiyamọ ni pé ẹ máa jẹun ọmọ, ẹ ní jogún ọmọ. Òbí tó bá ti dúró láti jogún ọmọ, ó fẹ́ pa ọmọ ni. Ẹ máa jẹun ọmọ ni, ẹ ní jogún ọmọ. Mo gbàdúrà, gbogbo ohun tó ń dùn tó ń dán nínú ìrìn àjò yín, Sátánì ò ní bàjẹ́. Ọwọ́ ìbàjẹ́ àti ọwọ́ òkùnkùn, ọwọ́ ọ̀tá, lórúkọ Jésù, kò ní ba ìrìn àjò yẹn jẹ́. Ọmọ yẹn máa bímọ. Ìrìn àjò tó da, kádàrá tó da ló yàn, kò ní yàgàn. Gbogbo ìlà sásódò sásókè sásódò lórí ìgbéyàwó yìí kò ní já sásán. Ẹ wá ní ṣèyàwó ọdún 3, kò ní padà sílé yín. Ìmọ̀ òkùnkùn àti májẹ̀mú ọ̀tá kò ní ṣẹ́ mọ́ yín lára. Mọ́mì, dádì, báwo ló ṣe ṣègbé ayé rẹ̀? Wọ́n ní a invest lórí ọmọ. Ọ̀nà wo ni wọ́n ń gbà invest lórí ọmọ tiẹ̀? Ọmọ, ṣé ìwọ gbọ́rọ̀ sóbì rẹ̀ lẹ́nu? Priscilla gbọ́rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu ni o. Tí ò bá gbọ́rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu, kò lè yẹ. Ìwọ, kàkà kó gbọ́rọ̀ sí ìyá tiẹ̀ lẹ́nu, ń pè yẹ lájẹ. Kàkà kó tẹríba fún ìyá rẹ̀, oníkẹ́lẹ̀ mọ́mì mi ẹ máa torí ₦1 ₦2 tó ní, o ò ní tẹríba fún òbí, ìyá tàbí bàbá rẹ̀, ó ti di gbá àkólẹ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti ṣìṣe látara òbí. Ẹ̀gbọ́n tí wọ́n pè ní, wọ́n ní Ọlọ́run kékeré wa. Àwọn nǹkan mẹ́ta lèèyàn gbúdọ̀ tara ẹ̀ kọsẹ̀. Èèyàn gbúdọ̀ tara Ọlọ́run kọsẹ̀, èèyàn gbúdọ̀ tara òbí kọsẹ̀, èèyàn gbúdọ̀ tara ọ̀gá tó fún ní nǹkan tó máa jẹ kó kọsẹ̀. Mo lè pùtì wòlíì, àfà, àwọn ẹlẹ́sìn àbáláyé, bóyá àwọn tó gbàdúrà fún wọn, ó gbúdọ̀ tara wọn kọsẹ̀. Má ti torí owó tó ní kó kọsẹ̀ látara wọn. Bíbí Ọlọ́run ló jẹ́ kí ìyá yẹn rí ṣàṣeyọrí o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí, ó ti tàpá sí ọ̀rọ̀ bí ẹ̀, ó dẹ̀ retí ayọ̀, ó ń retí àlùbáríkà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí, ìwà bímọ máa wò. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn gan, wọ́n ní bàbá ẹ̀, bàbá tó bí tí ọkọ woman yẹn fẹ́, ó ń tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ rí pé ọjọ́ yẹn yẹ àwọn méjèèjì, nítorí pé àwọn méjèèjì náà sowọ́pọ̀ náà tọ́ àwọn ọmọ yẹn dàgbà. Ìwọ ọkùnrin rádaràda tó yẹ kó tọ́jú ọmọ lọ́nlọ́ bí apalọ̀, òun gbóbìnrin kiri, o ti believe pọ́jọ́ ẹlòmíràn ti waste ọjọ́ ayé ẹ̀ nípa ìfẹ́kùfẹ́ ara. Tíyàwó ẹ̀ ò bá dá, sọ́mọ ẹ̀ ò dá ni. Mọ́mì, tọkọ yóò bá dá, tí ò bá ṣèyàn, ṣáwọn ọmọ yín ò dá ni? Ọmọ tẹ́ ẹ bí yẹn, gold and diamond lọ́lọ́run fún yín. Dìmọ́ tẹ́ ẹ bá ṣe invest lé lórí náà lẹ ṣe máa rí ayọ̀ púpọ̀ ńbẹ̀. Nígbà tọmọ dàgbà, tẹ́ ẹ invest lórí ọmọ, tẹ́ ẹ ní àṣeyọrí kankan lórí ọmọ, báwo lọmọ ò ṣe ní face challenges? Bí ọmọ tó yẹ kó lọ sí school, tẹ́ ti fi sílé school lákòókò, ó yẹ kó níṣẹ́ lọ́wọ́, ẹ ti fi sẹ́nu iṣẹ́.
Ìgbà tẹ́ fi sẹ́nu iṣẹ́ tán, ẹ wá dáadáa, ẹni kó máa lọ ra irinṣẹ́ fún rẹ̀. Ọmọ ẹni ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Mọ́mì, dádì, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lónìí, ogun la purọ́ mọ́. Àfọwọ́fà ló pọ̀ jù nínú ìrìn àjò ẹ̀dá láyé. N tó bá fọwọ́ ẹ̀fà ló máa rí. Ẹ mọ̀ pé arábìnrin yẹn kì í ṣe pé màmá yẹn kì í ṣe pé kò lè fọkọ, kò lè bímọ. Ó dúró lórí àwọn méjì yẹn, ó dẹ̀ tọ́ wọn débi pé ibi tó ní àpẹẹrẹ. Ẹ mọyì èèyàn tí Ìyábọ̀ Òjó ti fẹ́ ni? Ṣé wọn ò lè ṣàbíamọ́ mbẹ̀ ni? Kò ń ṣe pé kò lè ṣàbíamọ́, ṣùgbọ́n ó ti máa ní màmá yẹn, ó lè máa wo fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó ti máa lákòókò ẹkún tiẹ̀ náà sẹ́yìn, tó máa máa wọ pé, ah, ìwọ Ọlọ́run, lórí àwọn ọmọ yìí, mo fẹ́ gbé n tó bọ́lọ́run sọ ní kọ̀ọ̀kan. Ẹ wo bó ṣe ń da lóhùn ní gbangba. Kí lóhun tó wà lọ́wọ́ tiẹ̀ náà? Àndẹ́nì tí mo fẹ́ sọ lẹ́yìn ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní pé kọ́ bí a ti ń kóyàn mọ́ra. Ẹ jẹ́ kí a ti ká kọ́ bí wọ́n ti ń kó èèyàn mọ́ra. Tí Ìyábọ̀ Òjó ò bá ní rẹ̀spẹ̀tì àti ìfẹ́, kò lè yẹ o. Kó mọ gbogbo àgbáyé ni mo sọ, kó mọ Dangote, kó mọ gbogbo àgbáyé. Tí ò bá ní ìtẹríba, wọn ò ní débẹ̀. Ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ wọ́n ṣe kún bẹ̀.
Àwọn èèyàn jàǹkàn jàǹkàn.
Ẹ wo àwọn èèyàn gidi mọ́ iye kún bẹ̀, nítorí pé kò wo pé èmi náà ti tó tán. Mọ́mì, gbogbo òpò tẹ́ ẹ bá wà láyé, dádì, àárín ni gbogbo wa wà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
When you are a billionaire, wàá tún ráwọn kan tó billion, tó trillion jù ẹ lọ. Ipò tí gbogbo ẹ̀dá wà láyé, àárín la wà. Ọlọ́run gangan ni àìlópin. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká tọ́jú ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ ká fi ìwà tún ara wa ṣe. Ẹ má jẹ́ ká fi ìwà bára wa jẹ́. Ẹ jẹ́ ká gbégbèsè. Gbogbo ohun tó bá rí, try láti jẹ́ káwọn ọmọ ẹ̀ ga. Ẹ mọyẹ bí ẹ̀ tó máa wà ń bẹ̀ pé, ah no, ọ̀rẹ́ tó máa sọ pé no, Ìyábọ̀ Òjó kì í ṣèyàn bẹ́ẹ̀. Mọ́mì, ẹ̀jẹ̀ ló jọ ń ràn nínú vein wa o. Omi àti ẹ̀jẹ̀ ni o. Òun náà máa láwọn ibi tí ò ti dá o. Gbogbo wa manage ara wa ni. Ó yìí máa láwọn tó yẹ pé wọ́n máa ní àwọn èètì ẹ̀ o ò lè táyé lọ́rùn. Do your best and leave the rest for God. Ọlọ́run ní àìlópin. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ tá a bí.
Ẹ ṣe ìyàwó àtàwọn tẹ̀lé ká wò ó, èmi àti fẹ́ ká tún padà sórí ìgbéyàwó àtọmọ yẹn náà ni, torí pé gbogbo wa la mọ̀ pé ọmọ náà ni èrè ìgbéyàwó.
Ọmọ ni.
Tá bá ní ká wá wò ó, ṣé àwọn tó ń fẹ́ ra wọn tí wọ́n wá padà bímọ, ṣé àkọsílẹ̀ lè fà á, àbí àwọn kan míì gan-an wo ló lè fà á pàtó?
Àkọsílẹ̀ ó ṣọ̀wọ́n, àfọwọ́fà ló pọ̀. Ẹ gbọ́ mi, àkọsílẹ̀ orí o, àfọwọ́fà ohun gbogbo lógun, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn, ilé tó wọ̀ wọ́n ti ní ó máa wọ̀. Àmọ́ tí lẹ́ni tó bí tó ló tó bímọ, tó bí àwọn ọmọ tí wọn kì í pè AS àbí AA?
Yes, SS.
SS. Bọ̀bọ́ yẹn wà ní street kẹta lẹ́mi. Ó wá gbé ọmọ yẹn dání, ó ní, "Mummy, SS lọmọ." Mo ní wàhálà èyí ò lè mọ SS lọmọdé yìí. Ọmọ yẹn, wọ́n fi owó tọ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ah, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ o. Kí ló dé tẹ fi ẹ ti mọ̀ pé genotype yín ò papọ̀?"
Kò papọ̀.
Ó ní, "Mummy, ìfẹ́ ni." Wọn ò mọ̀ yí pé wọ́n ti torí ìfẹ́ àárín àwọn méjèèjì, wọ́n dẹ̀ fẹ́ ba ìrìn àjò ayé ọmọ yẹn jẹ́, torí àwọn náà yan ẹ̀mí kúkúrú fọmọ yẹn.
Wọ́n fi fa ogun.
Ọlọ́run ò yàn. Ṣé kádàrá ló yan ẹ̀mí kúkúrú fọmọ yẹn ni? Kádàrá kọ́, daddy. Ogun kọ́, àfọwọ́fà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn, ó ti mọ̀ fúnra rẹ̀ pé ibi tó fẹ́ lọ yìí, wọ́n ní pé kò má débẹ̀. Àìmọye ìyàwó tẹ́lòmíì gbé sílé tí wọ́n ti sọ fún ìyá ẹ̀, ti wádìí, bàbá ẹ̀ ti wádìí pé ò gbúdọ̀ fẹ́.
Á ní love. Ìbẹ̀rẹ̀ là máa ń wò, a kì í wo àárín méjì àti òpin. Ẹ̀sà kò sílé wòlíì tẹ́lẹ̀ lọ láyé, kò sílé àfáà tẹ́lẹ̀ lọ láyé tẹ́ máa lọ wádìí lórí ìgbéyàwó, wọ́n máa sọ fún yín pé ó dáa, but inú ẹ̀yẹn gan ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ò fẹ́ faradà.
Ọ̀nà máa ń fojú fò.
Tó bá ní ìwà àtọkọ ẹ, wọ́n kọ yín pọ̀ látọ̀run. I always tell people, wọ́n kọ wá àti family pọ̀ látọ̀run. Ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, wọn kọ yín pọ̀. Ẹ̀gbọ́n ìyàwó, àbúrò ìyàwó, wọn kọ yín pọ̀. Àti rí ìyá ìyàwó tó hate ọkọ, àti rí bàbá ọkọ tó hate ìyàwó. So ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ogun lónìí, àfọwọ́fà ara wa ni. Ìwọ tó bá ní o má pariwo, má pariwo, má débi tó máa dé. Ojú máa ń ti owó. Ọlọ́run nìkan lójú ò lè tì láyé. Ojú máa ń ti ọrọ̀, ojú máa ń ti owó, Ọlọ́run nìkan lójú ò lè tì. Gbogbo pòkípò tó bá wà láyé, gbọ́rọ̀. Bíbélì wípé ìgbọ́rọ̀ ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ jẹ́ kémi àti ẹ̀yin, ẹ jẹ́ ká lẹ́mìí gbọ́ àti àyà àgbà ṣe. Má máa dánú ẹ̀ ṣe. Tó bá sọ pé gbogbo àwọn wòlíì wọn ò dá, ṣé àfáà náà ò dá? Ṣé àwọn ẹlẹ́sìn àbáláyé náà ò dá? Kó tó gẹ̀ẹ́tì padà mọ̀ pé ìwọ gbogbo fúnra ẹ̀ ló dá, àkókò á ti lọ.
Ìyàwó tẹ̀ ní nǹkan táwọn èèyàn máa ń sọ, ẹ̀ náà dẹ̀ ti mẹ́nu bà ń ṣe ní wọ́n máa ń sọ wípé oníkálukú ló lẹ́ni tá a kọ ọmọ látọ̀run síbẹ̀ lórí.
Ó bẹ́ẹ̀ lórí sà.
Báwo gan wá léèyàn ṣe fẹ́ mọ̀?
Ẹ máa mọ̀.
Ẹ ṣì ká wò.
Ẹ gbọ́ ni, kádàrá ṣàgbà ohun gbogbo. Ẹ gbọ́ mi sà. If I'm not mistakenly, 2009 ni wòlíì kan ti sọ fún mi message àdúgbò tí mo wà yìí. Mo lọ́lọ́ má jẹ́. Mo wà lébùté lọ́dún náà lọ́hùn. Mo dé ẹ sà, mo sọ fún yín pé ogun ò mọ wòlíì. Ah, ogun ò mà fà kọ́ ló máa fògùn ayé jà wá. Ogun dání yẹn, òun ló rù dùdù láyé. Nínú gbogbo tó rù dùdù láyé, ogun ni. Mo dẹ̀ wà lébùté for good 10 years plus to 12 years. Mo dẹ̀ wà lébùté ń bẹ̀. Mo dẹ̀ ti torí àìgbọràn, mo tún sùn, mo tún kúrò lébùté, mo tún gbọdọ̀ ń gúnyán lọ, mo lọ dá church sílẹ̀ ń bẹ̀. Irọ́ ni. Mo kúrò lódó ń gúnyán, mo padà dówó débèṣe. Irọ́ ni. Ojú oorun ni mo ti wá lálàá páńgẹ́lì kan dúró sórí téńté omi yìí. Ó wá nọwọ́, ó nọwọ́. Mi tiẹ̀ ti lálàá yẹn, ó ti pẹ́. Nígbà tí mo wá débí, mo wá pè wá sọ fún wòlíì tó sọ fún mi pé Olúwa ní pé kí n máa bọ̀ ní ọ̀fìn. Mo ṣẹ̀ wá sọ fún ipe à mo mà ti dé ọ̀fìn. Ó ní MD ó dẹ̀ fi almost 15 years ṣòfò dànù. Ìgbọràn sàn ju ẹbọ rírú lọ sà. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ jẹ́ ká gbọ́ràn. Ẹni tí ò lẹ́mìí gbọ́ kò lè láyé àgbàṣe. Torí pé tó o bá àyè àgbàṣe tẹ́rí, ẹ̀mí ìgbọ́ ló máa kọ́kọ́ mú jáde. Èèyàn máa gbọ́, á ṣẹ̀ṣẹ̀ wá mú lò. Lórúkọ Jésù, ìrìn àjò wa ò ní bàjẹ́. Ojú rere àti àánú Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ wo kádàrá tọ́lọ́run bá ti kọ́ pé ọkọ ẹ rè, ìyàwó ẹ rè, ẹ máa rìn pàdé ara yín. Ẹ máa rìn, ẹ máa pàdé ara yín, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe.
Ẹ̀bọ̀ ọ̀pọ̀ èèyàn náà ló ń pàdé ọkùnrin, pàdé obìnrin, obìnrin pàdé ọkùnrin, àmọ́ kò tí ń ṣe ẹni tó kọ mọ́ wọn náà ni ìkan dẹ̀ sì ti máa ń lọ déédéé fún wọn náà. Báwo kí lẹ lè sọ sáàárín yẹn?
Mọ́ dádì, tí wọ́n bá kọ wọ́n pọ̀, wọn lè ríra. Tí wọ́n bá kọ wọ́n pọ̀, wọn lè ríra. Ẹ wo mistake láyé yìí, ó máa mú àṣeyọrí wá ń gbà mí. Tí kádàrá ò bá kọ wọ́n pọ̀, wọn ò lè fẹ́ra. Tí kádàrá ò bá kọ wọ́n pọ̀, nínú kọ́ má bímọ kọ́ péyà. Nínú kọ́ bímọ kọ́ má pẹ́ láàrin ara wọn kọ́ péyà.
Kọ́ bá tiwọn lọ. Ọlọ́run gbójú àwọn ẹ̀dá lọ. Ẹ wo ẹ̀sà ju gbogbo ẹ̀ lọ, kíní ìníkàbẹ̀.
Ẹlẹ́dàá wa.
Tá bá ti bí orí wa, Ọlọ́run máa ti wà lẹ́yìn. Wọ́n ń pè yàn kan má kánjú ọlá. Ṣé ẹ mọ̀ ń pòwe ni?
Bẹ́ẹ̀ni.
Òwe ní sà. A máa débi tá à ń lọ. A yan àwọn kan ní kádàrá olókìkí. Kò sí tán lè ṣe. Kọ́ ṣe kọ́ bọ̀ kálẹ̀ báyìí, òkìkí akàn. Òun ni màmá yẹn. God bless you.
Ẹ ṣe ìyá wa, tó bá tẹ̀ fẹ́ kàn sí yín gan, àwọn kan wo ni a lè kàn sí yín sí, àti pé báwo la ṣe lè kàn sí yín?
Ẹ phone number mi ni 08026040244. Second line mi ni 09061346865. Lórúkọ Jésù, WhatsApp line mi ni 08026040244. Ní May, on the 7 of May, Olúwa pa láṣẹ fún wa láti wà ní orí òkè. Bàbá yẹn náà tán fídíò mi náà máa wà ńbẹ̀ fún odidi ọjọ́ 7. Ẹnu ẹlẹ́mìí náà láti gbọ́, láti gbàdúrà fún gbogbo àwọn ènìyàn. A máa wà ńbẹ̀ látọ̀ on the 7 títí wọ on the 14. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run ó máa ṣẹ mọ́ wa lára ní gbígbàdúrà fún orílẹ̀-èdè náà ni, àti fún ìgbé ayé wa, àti fún ìgbé ayé ẹnì kankan. Lórúkọ Jésù, ojú òní tì wá, ìmọ̀ òkùnkùn máa di asán, májẹ̀mú ọ̀tá ò ní ṣẹ mọ́ wa lára. A ó ní ayọ̀ ànípẹ́ ẹlẹ́mìí wá sí wa mẹ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ́nà, ẹ fẹ́ gbàdúrà, ẹ fẹ́ wádìí kan sí ìkejì, lórúkọ Jésù, ẹlòmíràn gbìyànjú ju Ìyábọ̀ Òjó lọ, ṣùgbọ́n ogun kò jẹ́ kí ìgbìyànjú yọ jáde.
Àánú ni.
Mo gbàdúrà lórúkọ Jésù, àánú tó máa ń borí ogun téèyàn máa fi ń rí ògo lò, Ọlọ́run máa fi ti èmi àti ẹlẹ́yìn lérí. Ọlọ́run máa ṣẹ. Ẹjọ́ àwa ń gbàdúrà o lórúkọ Jésù, àdúrà wa máa gbà, ayé wa ò ní há, a ò ní wà lójú kan náà. Ìwọ àgàn wàá dọlọ́mọ, ìwọ tó ń wáwé ìgbélu, Ọlọ́run máa ṣe fún ọ. Ara ò ní ní ọ, a ò dán ọ sáyé fún ìnira, ò ní gbégbé ayé pẹ̀lú ìnira. Ìlérí Ọlọ́run máa ṣẹ. Ikú ọmọ ò ní tọ́ sí ọ, ikú òjijì ò ní jẹ́ tiẹ̀. Orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù náà Olúwa wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.